Olùgbàlà. Bí mo ti ṣe pẹ̀lú mi ni máa ṣe.
Ọpẹ́ ní Olúwa, òṣùbà rẹ̀ máa rè, sábà rẹ̀ náà rè Olùgbàlà. Bí o ti ń ṣe pẹ̀lú mi ni mo máa ṣe.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Ọlọ́run àánú.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Ọba àwọn ọba.
Nínú gbogbo alágbára láàyè. Ọpẹ́lọpẹ́ rẹ, Olúwa.
Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìgbà yẹyẹ mi, ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Olúwa o, Ọlọ́run ìyanu.
Ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìgbà yẹyẹ mi o. Ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìgbà yẹyẹ mi, ọpẹ́lọpẹ́ rẹ.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dání ẹ̀yẹ. Títí ayé ni ó máa yọ̀ ọ́ Jésù. Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò jẹ́ ní ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ẹ mà ṣe o, olóore.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ẹ máa ṣe o, olóore.
Màá fi sọ́ọ̀rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Màá fi sọ́ọ̀rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tó ká mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kọ́mọ páyọ̀fẹ́ lèmi kó wọ́n yọ̀wọ́ kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògò rẹ̀ nínú ayé mi. Àjò ayọ̀ máa bàbà fún ọ, ọba ògo.
Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ.
Ayé ti fẹ́ fún mi kọ́ lórí, kò wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Àwọn àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Àwọn àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lólógo jùlọ. Ìwọ lólógo jùlọ. Ìwọ lólógo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo tó ń bẹ lára mi yìn orúkọ rẹ̀.
Gbangba, gbọ̀rọ̀gbọ̀rọ̀. Kàbìtì kàbìtì ló dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ ló dá ọ̀run, òun ọba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Gbangba gbangba, gbọ̀rọ̀gbọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Ọlá rẹ̀ ò láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn rẹ̀ kò lẹ́ṣin, àwa ìdí Elédùmarè.
Ọlá rẹ̀ wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn rẹ̀ kò lẹ́ṣin, àwa máa rí di Elédùmarè.
Ọlá rẹ̀ wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn rẹ̀ kò lẹ́ṣin, àwa máa rí di Elédùmarè.
Ọlá rẹ̀ wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn rẹ̀ kò lẹ́ṣin, àwa máa rí di Elédùmarè.
Èmi ò ṣe ní jó, èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó, èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Àwa ò ṣe ní jó. Àwa ò ṣe ní jó. Olúwa pa wá lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Àwa ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa wá lẹ́rìn ayọ̀, a ò ṣe ní jó. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú rẹ lórí ayé mi.
Fún títóbi àtagbára lórí ayé mi ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, nítorí pé ìwọ lọ́ba tó dá mi láre, ìwọ lọ́ba tó bùkún ayé mi. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé fọwọ́ agbára rẹ nínú ayé mi, fún ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn nígbà gbogbo ayé mi, nítorí pé ìwọ lọ́ba tó bùkún ayé mi, ìwọ lọ́ba tó ṣe tèmi ní àṣepé, ìwọ lọ́ba tó dá mi láre, ìwọ lọ́ba tó ṣe mí lógo, ìwọ lọ́ba tó mú ayọ̀ mi kún nígbà gbogbo, ìwọ lọ́ba tó ń ṣe tèmi, tó ń sọ̀nà mi ní rere ní gbogbo ìgbà. Ògo ní forúkọ rẹ Bàbá. Mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn ọlá àti ọpẹ́ padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi ṣe ọ́ lọ́ba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa. Èyí tẹ́ pé wọ́n tún ti gún wa láàrin wa láti jẹ́rìí agbára ju ti àwọn ọjọ́ yòókù lọ, láti dábìrì rere nínú ayé kọjá àwọn ọjọ́ yòókù lọ, láti bùkún ayé kọjá àwọn ọjọ́ yòókù lọ. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ Ẹ̀mí Mímọ́. Atóbi jù, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì yẹn, orí 2, ẹsẹ̀ 37 dé ẹsẹ̀ 39, ìyẹn 37 dé 39, 37 dé 39, orí 2 Ìṣe àwọn Àpọ́sítélì. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí wọ́n sì gbọ́,
Nígbà tí wọ́n sì gbọ́, Ọkàn wọn gbọgbẹ́.
ọkàn wọn gbọgbẹ́. Wọ́n sì sọ fún Pétérù àti àwọn àpọ́sítélì yòókù pé,
Wọ́n sì sọ fún Pétérù àti àwọn àpọ́sítélì
Ará, kí ni kí àwa kí ó ṣe?
Ará, Kí ni kí àwa kí ó ṣe?
Pétérù sì wí fún wọn pé, Ẹ ronúpìwàdà, kí a sì bámtísì yín,
Pétérù sì wí fún wọn pé, Ẹ ronúpìwàdà, kí a sì bámtísì yín,
kí a sì bámtísì olúkúlùkù yín
kí a sì bámtísì olúkúlùkù
ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ẹ̀yin ó sì gba ẹ̀bùn Ẹ̀mí Mímọ́.
Ẹ̀yin ó sì gba ẹ̀bùn Ẹ̀mí Mímọ́.
Nítorí fún yín ni ìlérí náà,
Nítorí fún yín ni ìlérí náà,
àti fún àwọn ọmọ yín,
àti fún àwọn ọmọ yín,
àti fún gbogbo àwọn tí ó jìnnà réré,
àti fún gbogbo àwọn tí ó jìnnà réré,
àní gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa pè.
Àní fún gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa
pè. Amen.
Amen.
So ẹ jẹ́ ká wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbí báyìí. Lánàá, a rí Pétérù èyí tó dìde dúró pẹ̀lú àwọn yòókù tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ nípa òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ènìyàn àti nípa ti Jésù Kristi. Fún gbogbo àwọn tí wọ́n wà ní Jerusalem àti ní bẹ́ẹ̀ tí pé ní Judah, àwọn tí wọ́n wá nájà lóríṣiríṣi tí kálukú ń gbé èdè rẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n sọ fún wọn wípé kí ni àwọn wọn mutí yó, tí wọ́n sì dá wọn lóhùn pé náà pé àwọn ò mutí yó. Ṣùgbọ́n ẹ má ṣe gbàgbé wípé Ọlọ́run ti sọ wípé, ó ti sọ látẹnu Jóẹ́lì wípé òun ó gbé ẹ̀mí rẹ̀ sínú ayé àwọn àyànfẹ́ nígbà tó bá di ọjọ́ ìkẹyìn. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ọjọ́ ìkẹyìn leléyìí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé tí wọ́n ti ṣe nípasẹ̀ Ẹ̀mí Mímọ́, èyí tí wọn kò lè dá ṣe tẹ́lẹ̀, èyí tí wọn kò lè dá sọ tẹ́lẹ̀, a rí wípé àwọn ènìyàn ọkàn wọn gba ọgbẹ́. Àkọ́kọ́ tí mo fẹ́ ká dìmú tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀, òun náà nílé yìí. Ẹ jẹ́ ká wò bí àwọn ọmọ ẹ̀yìn wọ̀nyí bí wọ́n ṣe tẹ̀lé Jésù Kristi, bí wọ́n ṣe bá Jésù Kristi rìn tó. Wọn kò lè dá gbólóhùn kan sọ nípa ìyìn rere. Ìgbà tí Jésù Kristi tí wọ́n tún mú, tí wọ́n kàn mọ́ àgbélébùú, wọ́n tún lọ fara pamọ́, wọn ò lè dá kankan sọ tó pé wọ́n máa ń bi àwọn léèrè pé kí ni wọ́n ó wí. Ìgbà tí Jésù ń bẹ, á rí wípé gbogbo àti bá ti fẹ́ ṣe nǹkan, wọ́n lọ máa bá Jésù Kristi pé kí ni káwọn ó ṣe, kí ni àwọn ó ṣe. Ṣùgbọ́n nígbà tí wọ́n gba Ẹ̀mí Mímọ́, tí agbára Ọlọ́run bà lé wọn, wọn ò béèrè lọ́wọ́ ẹnìkankan pé kí ni kí àwọn ó ṣe, kí ni o, kí ni káwọn ó ṣe. Lọ́gán, ìtó yẹ kí wọ́n ṣe wọ́n mọ̀, ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé wọ́n mọ̀, ẹ̀kọ́ tó yẹ kí wọ́n kọ́ àwọn ènìyàn ń wá sí wọn níyè, wọ́n sì ń kọ́ àwọn ènìyàn bó tó àti bó ṣe yẹ. Lára ẹ̀kọ́ yìí, òun ni wọ́n kọ́ àwọn ènìyàn tó bẹ̀ débi wípé kí ni gbogbo àwọn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn a kọ wípé ọkàn wọn sì gba ọgbẹ́. Kí ni ìtumọ̀ ipò ọkàn wọn gba ọgbẹ́? Èyí tí wọ́n sọ ni wípé kí ni ọ̀rọ̀ yìí ó wọ̀ wọ́n lára, ó ṣí wọn níyè sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Wípé ẹ jẹ́ pé tipẹ́tipẹ́ àwọn ti wà nínú òkùnkùn, tipẹ́tipẹ́ àwọn ti sọnù, tipẹ́tipẹ́ àwọn ò sí ní ojú ọ̀nà, tipẹ́tipẹ́ àwọn wà ní ẹ̀yìn agbo. So èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n á béèrè lọ́wọ́ àwọn Pétérù àtàwọn yòókù wípé kí ni kan tí ó yẹ kí àwọn ó ṣe. Àwọn àkókò yìí ní iye wọn tó sí wípé ẹ pé Jésù Kristi táwọn kàn má gbélébù kò tọ́ sí àwọn láti kàn má gbélébù, nítorí pé òun ní olùgbàlà náà ìdí àti sọ láti ẹ̀dọ̀ Ọlọ́run wá wípé kí ni ń bọ̀ wá gba àwọn ará rẹ̀ là, ń bọ̀ wá mú òmìnira dé bá búrẹ̀ tí pé àwọn Júù. Ṣùgbọ́n wọ́n ti kàn má gbélébù, Jésù ti gòkè lọ sọ́run tiẹ̀, ó ti parí iṣẹ́ tiẹ̀ tó yẹ kóun ó ṣe nínú ayé. Ẹ̀mí mímọ́ ló kù tí ń ṣe iṣẹ́ báyìí. Now, kí ni dáhùn Pétérù àtàwọn 12 yòókù àtàwọn 11 yòókù? Òun náà ní wípé kí ni ẹ ronú pìwàdà ká sì bàmítísì yín ní orúkọ Jésù Kristi, ẹni tẹ́yìn kàn má gbélébù yẹn. Nítorí pé kí ni fún yín àti fún àwọn ọmọ yín àti fún àwọn mìíràn, gbogbo ènìyàn pátápátá, àwọn tí Olúwa wa òun ó pè ní ìlérí náà wà fún, láti gba agbára, láti gba ẹ̀mí mímọ́, láti gba ẹ̀mí sí Ọlọ́run alààyè, láti mọ òtítọ́ àti láti mọ òdodo, láti mọ pín ọ̀rọ̀ òtítọ́ àti òdodo náà fún gbogbo ènìyàn nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Amen. Láì jẹ́ pé wọ́n bá gba agbára ẹ̀mí mímọ́ kí wọ́n sì kún fún agbára Ọlọ́run, á rí pé wọn ò lè ṣe eléyìí. Kí ló wá ní í ṣe pẹ̀lú èmi àti ẹ? Òun ní wípé èmi àti ẹ ní Pétérù àti àwọn méjì, àwọn 11 yòókù ọjọ́ kìíní àná. Láì jẹ́ wípé a bá gba agbára àti ẹ̀mí mímọ́, láì jẹ́ bá kún fún ẹ̀mí mímọ́ Ọlọ́run, a lè gba agbára. Láì sì sí agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé wa, a lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí Ọlọ́run alààyè. Láì sí gbogbo nǹkan wọ̀nyí, a lè gbé ìgbésẹ̀ tọ̀tọ̀ àti ìgbésẹ̀ tó yẹ ní àwọn àkókò tọ̀tọ̀ àti ní àwọn àkókò tó yẹ. Ìyẹn bí jẹ́ number one. Tó tún dàbí rẹ̀, a lè mọ kí ni àwọn nǹkan tó yẹ ká ṣe ní àwọn àkókò kọ̀ọ̀kan ìtì ọba pè fún. Tábà sì mọ àwọn nǹkan tó yẹ ká ṣe lákòókò tí ó pè fún, a rí i pé àwọn nǹkan tí ó yẹ ká ṣe àbí àwọn nǹkan tó yẹ ká mójútó, àwọn ìgbésẹ̀ tí ó yẹ ká gbé, òun ni ohun táwọn ṣe kí ni o, táwọn gbé àbí tá sì mọ̀ ṣe. Nípasẹ̀ eléyìí, a rí i wípé ìjèrè ọkàn kò lè sí, ọkàn àwọn ènìyàn lè gbọgbẹ́ láti sọ wípé káwọn gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àbí kí wọ́n gbọ́ wá láti ṣe ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí a bá kún fún ẹ̀mí mímọ́, a kún fún agbára Ọlọ́run alààyè, ọgbọ́n, ìmọ̀ àti Ọlọ́run yóò wà fún wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni pé ìmísí àti òkè wa láti lè mọ kà, láti lè mọ kẹ́kọ̀ọ́, láti mọ jíròrò, láti mọ ṣàṣàrò ní ọ̀rọ̀ Ọlọ́run yóò wà fún wa lọ́pọ̀lọpọ̀. Yẹn ni wípé ohun gbogbo yóò rọrùn fún wa láti mọ ṣe, kò ní sí ìbẹ̀rù àti ìjayà láti mọ kéde ìgbàlà fún àwọn ènìyàn, láti mọ sọ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ fún àwọn ènìyàn. Èrò wa, ọ̀rọ̀ wa, èrè wa, ìgbésẹ̀ wa, a rí wípé kí ni yóò mọ jèrè ọkàn àwọn ènìyàn wá sínú agbo ìgbàlà. Àwa náà wá di ẹni tí ó ń jèrè ọkàn wá sínú agbo. Àwa ìgbà yìí látò di apẹjẹ ènìyàn. Ìjọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n á mọ̀ bá wa wípé kí ni, kí ló yẹ kí n ṣe, kí ni ìgbésẹ̀ tó yẹ kí n gbé. Wọn ló lè mọ sọ fún mi pé kí ni, ronú pìwàdà, gba Jésù Kristu ní Olúwa àti Olùgbàlà rẹ, á sì bàmítísì rẹ, ó sì bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé ọ̀tun rere. Àyè náà fàlẹ́ àti mọ sọ fáwọn èèyàn wípé kí ni ìgbé ayé tọ́tọ́ àti ìgbé ayé tó yẹ ní láti gbé. Ìjà pé àwọn èèyàn nínú ayọ̀ àti àlàáfíà, wọ́n sì lè mọ gbé ìgbé ayé yẹn, ìyẹn pé wọ́n lè gba ọ̀rọ̀ wa, wọ́n gbọ́, wọ́n sì gbà. Nítorí pé mọ̀mọ́ sọ ní gbogbo ayé pé ọ̀tọ̀ ni gbígbọ́, ọ̀tọ̀ ni gbígbà. Amen. O lè sọ̀rọ̀ fáwọn èèyàn kí wọ́n gbọ́, ṣùgbọ́n kí wọ́n má gbà. Wọ́n sì lè gbà, wọ́n sì lè gbọ́ kí wọ́n gbà, ṣùgbọ́n kí wọ́n má ṣe iṣẹ́, kí wọ́n má ṣiṣẹ́ tọ̀, ìyẹn kí wọ́n má gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ṣùgbọ́n nínú ìwà, ìṣe, ọ̀rọ̀ rẹ, ìrìn rẹ àti nípa gbígba agbára ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, a rí wípé ó lè gbé àwọn ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ, tó yẹ pé tó bá ti ń sọ̀rọ̀ ìrìn rẹ̀ fáwọn ènìyàn, ọ̀rọ̀ àwọn èèyàn mọ̀ gbọ́, wọ́n mọ̀ gbà, wọ́n sì lè mọ̀ gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bó ṣe yẹ láti lè mọ̀ mú kí ìdàgbàsókè rere kó bá ìjọba Ọlọ́run àti ìjìrọ̀ kan àti iṣẹ́ ìrìn rere Jésù Kristi ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ìyẹn báwọn. Nítorí tó máa dàbí rẹ̀ tọ́lọ́run fẹ́ kí á dìmú, ẹ jẹ́ ká wò ó, a sọ pé ọkàn àwọn ènìyàn, a sọ pé ẹnìkan, àwọn ènìyàn ọkàn wọn gba ọgbẹ́. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n lọ bá Pétérù, wọ́n sọ fún Pétérù àtàwọn yòókù wípé kí ni káwọn ó ṣe.
Tó bá yẹ pé ìgbà tí wọ́n sọ fún Pétérù àti ìjọ àwọn àtàwọn yòókù wípé kí ni, ẹ mutí yó, ẹ jẹ́ ká gbọ́ràn, ẹ má fi títí yín dí wa ní ọwọ́. Táwọn náà wá yarí wípé kí ni, sórí yín ò burú, àwọn ò mutí yó, àwa sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ló bà lé wa. Á rí wípé àwọn wọ̀nyí wọn ò ní kọbi ara sí ọ̀rọ̀ tí wọ́n sọ, wọn ò ní kọbi ara sí gbogbo ohun tí wọ́n ń wí. Nítorí pé kí ni, ìbàjẹ́ wípé àṣẹ ọ̀dọ̀ Ọlọ́run wá ni, ìbàjẹ́ wípé ẹ̀bùn Jésù Kristi ni, wọn ò ní sọ̀rọ̀ búburú, ọ̀rọ̀ tí ó dá jáde lẹ́nu, nítorí wípé gbogbo àkókò tí Jésù Kristi lò ní ayé, kò sẹ́ni tó gbọ́rọ̀ búburú ní ẹnu rẹ̀. Èmi àti ẹ lónìí, kí ni àwọn ọ̀rọ̀ tí máa ń jáde lẹ́nu wa? Tó bá jẹ́ pé ọ̀rọ̀ búburú ní sáà máa ń jáde lẹ́nu rẹ, ní máa ń jáde ní lẹ́nu mi ní gbogbo ìgbà, èyí tó túmọ̀ sí pé àkókò ní láti ṣàtúnṣe wa. Táwọn èèyàn tí wọ́n bá gba ìrere Jésù Kristi, ó ṣeéṣe gbọ́ pé nípasẹ̀ ọ̀rọ̀ búburú ẹnu rẹ làwọn èèyàn fi gba Kristi ní Olúwa àti Olùgbàlà wọn. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ènìyàn tó jẹ́ pé kí ni, àwọn kan ṣe làálàá láti lọ jèrè ọkàn àwọn ènìyàn wá sínú agbo ìgbàlà. Ṣùgbọ́n tó bá dé inú ìjọ Ọlọ́run, nípa ọ̀rọ̀ ẹnu ẹlòmíì, nípa àwọ̀ ẹlòmíì, wọ́n sì lé àwọn yẹn padà lọ sínú inú igbó padà. Nípa ìwo ẹlòmíì, tí wọ́n bá wo ẹlòmíì báyìí, a rí wípé kí ni, yóò sọ pé níbo, ṣé ibi tí wọ́n ní Jésù ti gbé ń gbàlà ti gbé ń wòsàn ni? Ẹlòmíì ò sì padà lọ sínú igbó. Yóò sọ pé inú ìgbẹ́ tó ń wà, ó sàn ju bíbá yìí lọ. Amen. Èmi àti ẹ, báwo la ṣe ń jèrè ọkàn àwọn ènìyàn? Ẹ jẹ́ ká kíyèsí ìwà wa. Mo máa ń sọ nígbà gbogbo wípé kí ni, lọ́pọ̀lọpọ̀ gbà fún àwọn ènìyàn, kì í ṣe kì í jẹ́ pé ká kàn mú aago, ká mọ lọ aago gbọ̀ngàn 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 gba Jésù Kristu ní Olúwa àti Olùgbàlà fi ń jèrè ọkàn àwọn ènìyàn. Kì í ṣe kìkìdá pé ká sà sì jẹ́ ọlọ́rọ̀ púpọ̀, ẹni tí ó máa wàásù, tí ó máa débi gbogbo, tí ó dùn láàrin oríta, yóò máa pariwo wó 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 wó, gba Jésù Kristu ní Olúwa àti Olùgbàlà nìkan nìyẹn fi ń jèrè ọkàn àwọn ènìyàn. Ó lè jèrè ọkàn nípa sísẹnu fẹ́mú láì wí kankan. Lọ́nà wo? Nígbà tí ìwọ gangan, tí ìwà rẹ, ìgbésẹ̀ rẹ, àwọn nǹkan tó ń ṣe, ó bá jẹ́ àwọn nǹkan tó fògo fún Ọlọ́run, àmọ́ àwọn ènìyàn tí wọ́n ti pàṣẹ ìwà rẹ, ìgbésẹ̀ rẹ, àwọn ọ̀rọ̀ ẹnu rẹ tó mọ́ sọ lẹ́yọ kọ̀ọ̀kan, tí wọ́n sì pàṣẹ rẹ̀ gba Jésù Kristu lórí àyè tó kí wọ́n mọ̀ wò wípé, ah, ìwà ẹni yìí, ìwà tó tọ́ tó sì yẹ láti mọ kọ́ àwòkọ́ṣe lára rẹ̀ ni. Ọ̀rọ̀ tí mọ́ tẹnu rẹ̀ jáde, bó jẹ́ pé kì í sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀kọ̀ọ̀kan tá a bá sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ tí mọ́ tẹnu rẹ̀ jáde, ọ̀rọ̀ àlàáfíà ni, ọ̀rọ̀ tí yẹn mọ́ kọpí ni. So nípa wípé wọ́n fẹ́ ṣe àwòkọ́ṣe rẹ̀, wọ́n ti pàṣẹ bẹ́ẹ̀, wọ́n gba Kristi ní Olúwa àti Olùgbàlà. Èyí tí mo fẹ́ fà láàrin ni wípé kí ni, ọlọ́mọ sọ wípé bóòlù ti fẹ́ mọ gbé kalẹ̀. No, ìwà rẹ gangan fúnra rẹ tó bá jẹ́ ọlọ́rọ̀ pópópópópó púpọ̀ bí irú ti tèmi báyìí, ó lè jèrè ọkàn àwọn ènìyàn fún ìgbàlà Ọlọ́run alààyè, sínú agbo ìgbàlà Ọlọ́run alààyè, nípa ìwà rere rẹ, nípa ọ̀rọ̀ rere rẹ. Kìí ṣe gbogbo nǹkan la máa fi agídí àbíjà yanjú. Ọ̀pọ̀lọpọ̀ kan ló wà tí ó jẹ́ pé kí ni, láìsí ariwo, àmọ́ èèyàn lè yanjú rẹ̀. Láìsí wàhálà, èèyàn lè yanjú rẹ̀. Èyí tó pè fún wa, tí ń sọ fún wa wípé kí ni, èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká jẹ́ onírẹ̀lẹ̀, ẹ jẹ́ ká jẹ́ oníwà pẹ̀lẹ́, ẹ jẹ́ ká jẹ́ ọlọ́kàn tútù, ẹ jẹ́ ká jẹ́ ọlọ́rọ̀ rere lẹ́nu, ẹ jẹ́ ká jẹ́ onífaradà, ẹ jẹ́ ká jẹ́ aláwòkọ́ṣe Kristi nínú ìrìnàjò ayé wa gbogbo, níbi gbogbo tá a bá dé àti ní àwùjọ gbogbo ibi tí a bá wà. A rí i pé nípa ṣíṣe eléyìí, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, ọ̀pọ̀lọpọ̀ ọkàn la máa jèrè fún Jésù Kristi. Kò sí àní-àní tàbí ṣùgbọ́n, ọkàn àwọn èèyàn yóò máa gbọgbẹ́ láti wá sínú agbo ìgbàlà. Nítorí wípé ojoojúmọ́ ni wọ́n máa rí ògo àti ẹwà Ọlọ́run nínú ayé wa. Ojoojúmọ́ ni wọ́n máa rí àlàáfíà Ọlọ́run nínú gbogbo tí a bá ṣe. Èyí ni ó máa fà wọ́n wá sínú agbo ìgbàlà. Èyí ni ó máa mú wọn tọ̀ wá wá láti máa béèrè lọ́wọ́ wa, bó ni o ṣe ń ṣe, bó ni mo ṣe ń ṣe, bó ló ṣe rìn, bó ló ṣe jẹ́. Ìwọ ló sì lè máa dá wọn lóhùn wípé kí ni, Ọlọ́run ni, kì í ṣe èmi. Ọlọ́run ni, ìwọ kọ́. Gẹ́gẹ́ bí olórin kan ṣe máa ń kọ wípé, èmi kọ́, Ọlọ́run ni. Àánú àti oore ọ̀fẹ́ ni mo rí gbà.
Kì í ṣe wípé kí ni mo pé àbí mo mọ̀ ṣe. So ẹ jẹ́ ká jẹ́ oníwà rere, ẹ ká jẹ́ ọlọ́rọ̀ rere. Ipa bẹ́ẹ̀ láti lè jẹ́ apẹjẹ ènìyàn tó tọ́. Mọ́ kò lè ṣeé ṣe fún ènìyàn láti jẹ́ ọlọ́rọ̀ rere, oníwà rere, oníwà pẹ̀lẹ́, oníwà tútù láìsí pé, láì jẹ́ wípé ó tàn bá gba iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni yóò mọ̀ dé bá ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n mọ̀ fi lọ̀yàn, èyí tí kò yẹ kí wọ́n fi lọ̀yàn, tí ó mọ̀ jẹ́ nǹkan bí ẹ̀gbin, bí àrífín, bí àbùkù, bí ẹ̀sín, bí yẹ̀yẹ́, bí ẹlẹ́yà. Ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run nínú ayé rẹ ní ó mọ̀ mọ́ ọ̀pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti lè ní ìfaradà, láti lè jẹ́ sùúrù, láti lè mọ dijú sí i, láti lè mọ di etí sí i, àti láti lè mọ ìgbésẹ̀ tó gbé, láti mọ yẹra fún àwọn nǹkan báyẹn, kó má bàa jẹ́ ẹni tí yóò lọ kọsẹ̀ nígbà tí kò, níbi tí ò jẹ́ kó kọsẹ̀, àbí kó sọ̀rọ̀ tí ò dá jáde lẹ́nu níbi tí ò jẹ́ kó sọ̀rọ̀ jáde tí ò dá jáde lẹ́nu. A rí wípé nípasẹ̀ iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run ló fi mọ ní agbára àti ọgbọ́n àti ìmọ̀ àti òye láti lè mọ irú ìgbésẹ̀ wo ló yẹ kó gbé lórí gbogbo àwọn tí wọ́n bá ń ṣe iṣẹ́, tí wọ́n bá hùwà ìbàjẹ́ àbí ìwà ẹ̀gbin sí ọ. Èyí tó jẹ́ pé nígbà tó bá gbé ìgbésẹ̀ yẹn àbí tó bá fèsì yẹn, àwọn gan ti kíra wọn ò ní padà sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì tí àwọn gangan fúnra tí wọ́n fi ronú pìwàdà láti ṣàtúnṣe ọ̀nà wọn. Amen. Láì sí iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè, àti fi ìbínú lẹ̀ àti fi inú fùfú lẹ̀ yóò nira lọ́pọ̀lọpọ̀. Ìgbà gbogbo lọ́mọ jà sí èmi ni wípé èmi kì í ṣẹgbẹ́ rẹ. Ìgbà gbogbo lọ́mọ jà sí èmi wípé kí ni èmi ẹ̀ bẹ́ẹ̀ ti pè ọ̀ èmi sọmọ lọ lílọ mẹ́sì wá. Nípa tó bá sì ti jà sí àwọn irú nǹkan báyìí, ó rí wípé kí ni àti jèrè ọkàn àwọn ènìyàn yóò nira. Nítorí pé ní àwọn àkókò tí a ti pè ọ́ láti jẹ́ apẹjẹ ènìyàn gẹ́gẹ́ bí Jésù ṣe pè ọ́, tó pè mí, tó pè ẹnì kọ̀ọ̀kan wa, mo fẹ́ kó dá ọ lójú wípé àkókò yìí gangan ni Sátánì yóò mọ̀ sí kí ni, yóò mọ̀ fi onírúurú àwọn nǹkan ẹ̀gbin lọ. Yóò mọ̀ darí onírúurú àwọn ènìyàn búburú, àwọn aninilára, àwọn ayọlẹ́nu, àwọn apinilẹ́mìí, yóò mọ̀ darí wọn sí ọ̀dọ̀ rẹ. Ìtọ́jẹ́ wípé tí ìwọ náà, tí ó bá jẹ́ wípé ó bá kún fún agbára àti ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó padà bọ́ sínú páńpẹ́ wọn. So kí èyí kó má bàa rí bẹ́ẹ̀, ìdí tó fi ṣe pàtàkì fún èmi àti ẹ láti jẹ́ ẹni tó ṣe kíni, tó kún fún iná Ẹ̀mí Mímọ́, agbára, ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run alààyè. Mo wá sọ fún wa lọ́tẹ̀ yìí wípé kíni, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń béèrè fún àkọ̀tun iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run ní gbogbo ìgbà, ní òrèlérè lọ́pọ̀lọpọ̀ gbà. Yẹ pé lẹ́yìn àdúrà wípé àbí lẹ́yìn ìfarajìn wa wípé ká mọ yin Ọlọ́run, ká mọ gbé Olúwa ga, ká mọ fọpẹ́ yẹn, ká mọ fi ẹ̀mí ìmoore Ọlọ́run hàn nígbà gbogbo. Ohun tó tún kàn ní wípé kíni, ká mọ béèrè fún iná Ẹ̀mí Mímọ́, ká mọ béèrè fún agbára Ọlọ́run alààyè, ká mọ béèrè fún ìmísí àti ìkọ́ni àti ìtọ́ni Ọlọ́run alààyè. Nítorí pé àwọn nǹkan wọ̀nyí òun ni ó máa ràn wá lọ́wọ́ láti lè máa ṣe rere, láti máa tayọ nígbà gbogbo. Nítorí tó wá dàbí rẹ̀ ni pé ká máa béèrè fún àtìlẹ́yìn Ọlọ́run. Lẹ́yìn rẹ̀, ká jẹ́ ẹni tó ń kà, tó ń kẹ́kọ̀ọ́, tó ń jíròrò, tó ń ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Ká máa rántí òfin rẹ̀. Á rí pé tá a bá ti ṣe gbogbo nǹkan wọ̀nyí, ayé wa ti ṣe kiri, ó ti dára. Ìgbà gbogbo lògo Ọlọ́run yóò mọ búyọ nínú ayé wa. Ìgbà gbogbo la máa jẹ́ ẹni ọ̀tọ̀ láàárín ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ìgbà gbogbo láyé wa yóò máa jẹ́ ayé tó ń gba àwọn mìíràn là, tó ń jèrè ọkàn àwọn mìíràn. Ìgbà yẹn látò di kíni, ẹni tí ó mú àwọn tí wọ́n ti nù, táwọn ṣàwárí wọn, àwárí wọn wá sílé. Ìgbà yẹn látò di ẹni tó mú àwọn tí wọ́n wà lẹ́yìn agbo wọlé. Ìgbà yẹn látò di ẹni tó jẹ́ pé kíni, àwọn tí àwọn èèyàn lọ jèrè ọkàn wọn wá sínú agbo ìgbàlà, á lè mọ fẹsẹ̀ wọn múlẹ̀ láti lè mọ gbinlẹ̀ sí, láti mọ jálágbára sí, láti mọ tẹ̀síwájú nínú òfin Ọlọ́run. Èyí táwọn náà tún títí tí wọ́n tún fi di ẹni tó tún jèrè ọkàn àwọn mìíràn wá fún agbo ìgbàlà Ọlọ́run. Èyí tó jẹ́ pé ìgbà gbogbo ògo Ọlọ́run yóò túbọ̀ mọ búyọ sí ju tàtẹ̀yìnwá lọ. Ìyanu Ọlọ́run yóò túbọ̀ mọ ṣẹlẹ̀ sí ju tàtẹ̀yìnwá lọ. Nípa ṣíṣe, nípa kíkún fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀ láfi jẹ́ ẹni tó jẹ́ kíni, tó ń gbé ní ìṣọ̀kan, ní ìrẹ́pọ̀, ní ìfẹ́, tó ń ṣe gbogbo ṣọ̀kan pẹ̀lú gbogbo ènìyàn. So àwọn kókó tó Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ ni. Láti òní lọ, Ọlọ́run fẹ́ kí a mú ní ọ̀kúnkúndùn láti fi ṣiṣẹ́ ṣe. Ìyẹn ni pé kíni, ibikíbi tá a bá wà, a gbọ́dọ̀ máa rí àwọn ènìyàn tí ọkàn wọn tí ó máa gbọgbẹ́.
Láti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wọn. Nípasẹ̀ ìgbé ayé wa, ìgbésẹ̀ wa, ìrìn wa níbikíbi tá a bá dé, láti àkókò yìí lọ, àwọn èèyàn gbọ́dọ̀ ṣetán láti jáde kúrò nínú òkùnkùn kí wọ́n wá bẹ̀rẹ̀ sí gbé nínú ìmọ́lẹ̀. Láti àkókò yìí lọ, àwọn kan tọ́lọ́run pè wá sákìyèsí náà, a gbọ́dọ̀ rí wípé ìgbé ayé wa, ìwà wa, ìrìn wa, ọ̀rọ̀ ẹnu wa, láti ṣe níbikíbi tá a bá dé, ó gbọ́dọ̀ mọ fún àwọn èèyàn ní ìwúrí láti jẹ́ ẹni tí ó ń kó lẹ́yìn agbo ṣùgbọ́n tó wá ń gbé inú agbo. Àwọn tí wọ́n sì ti wà nínú agbo, nínú ọkọ̀ ìgbàlà náà, kí wọ́n tó mọ ní ìwúrí láti mọ tẹ̀síwájú, láti má ṣe wo ẹ̀yìn mọ́, láti má lè wá ọ̀nà àti jáde mọ́, ṣùgbọ́n láti wọ́nà àti mọ mú àwọn mìíràn náà wọnú agbo ìgbàlà gẹ́gẹ́ bí a ṣe jèrè ọkàn tiwọn náà wọnú agbo ìgbàlà. So fún ìdí èyí, èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká lọ ṣiṣẹ́ tọ̀ eléyìí láti òní lọ. Kí ló ń tó lè wà lọ́wọ́ wa bí nínú ayé wa tí ó lè mú kí á má lè jèrè ọkàn àwọn ènìyàn sínú agbo ìgbàlà? Ẹ jẹ́ ká lọ yọwọ́ kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká kó wọn dànù. Nítorí pé kí ni? Àwa ni ẹni náà tí a yàn fún ìgbà kẹyìn láti jèrè ọkàn àwọn èèyàn fún ìjọba Ọlọ́run. Èmi àti ẹ̀yin lẹni náà tí Ọlọ́run pè fún ìgbà kẹyìn láti mú kí àwọn èèyàn kí wọ́n mọ òtítọ́ àti òdodo Ọlọ́run. Èmi àti ẹ̀yin lẹni náà tí a ti pè ní ẹ, tí a ti yàn lẹ́ni ìgbà kẹyìn tí Ọlọ́run ti pè láti tú ẹ̀mí mímọ́ rẹ̀ sí nínú, láti jẹ́ ẹni tó jẹ́ wípé kí ni, ó mú àwọn ènìyàn súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. Èmi àti ẹ̀yin lẹni náà èyí tí Ọlọ́run ti pè tó ti yàn láti jẹ́ apẹjẹ ènìyàn, èyí tí ń sọ àwọn mìíràn di apẹjẹ ènìyàn fún ògo àti ìyìn lógo Ọlọ́run. Èmi àti ẹ̀yin lẹni náà tí Ọlọ́run ti pè fẹ́ni fún ìgbà kẹyìn láti jẹ́ kí gbogbo ènìyàn kó máa gbé nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, nínú òtítọ́ àti nínú òdodo. Èmi àti ẹ̀yin lẹni náà èyí tí Ọlọ́run ti pè fún ìgbà kẹyìn tó sì ti yàn láti máa run iṣẹ́ èṣù àti iṣẹ́ òkùnkùn àti ègún àti gbogbo tí ń ṣe ibi, láti máa run wọ́n run. Èyí tí àwọn ènìyàn ó sì bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo, ó bẹ̀rẹ̀ sí jẹ́rìí sí agbára Ọlọ́run. A sì rí pé bá a ṣe ń ṣe lè ìgbà gbogbo, ojoojúmọ́, lóòrèlóòrè, láti ẹni tó ń pọ̀ sí ní agbára àti ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Ẹ̀rí rere wa yóò sì máa pọ̀ sí. Nínú yàrá ẹ̀rí rere tá a tún wà, a rí pé ojoojúmọ́ a máa tayọ, a sì máa lékè sí ni. A kò ní jẹ́ nílẹ̀ láláì, kì yóò sì sí ogun àti agbára kan tí ó lè ní pàtàgbára láti lè dojúkọ wa débi pé yóò borí wa. Ní orúkọ Jésù, gbogbo tá láti ṣe, Ọlọ́run yóò gbé wọ̀ wá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ iyebíye tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, fún ohùn rẹ èyí tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, láti lè jẹ́ alágbára nínú rẹ, láti lè jẹ́ apèjẹ ènìyàn, láti jẹ́ ẹni tí àwọn yẹn ti pàṣẹ rẹ gba ọgbẹ́, ọkàn wọn gba ọgbẹ́ láti lè wá sínú agbo rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, èyí fún àánú àti oore-ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí tó jẹ́ wípé ìwọ tún bọ́ mi ní ọ̀rọ̀ rẹ, o tún fún mi gbọ́ ohùn rẹ, àní o tún fi ọ̀rọ̀ rẹ bọ́ mi, o tún mú mi gbọ́ ohùn rẹ láti lè pọ̀ ní ipá àti agbára, láti lè jẹ́ alágbára nínú rẹ, àní láti lè jẹ́ apẹjẹ ènìyàn, èyí tí tún sọ àwọn mìíràn jẹ́ apẹjẹ ènìyàn sínú agbo ìgbàlà rẹ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìyìn ni fún orúkọ Ọlọ́run ayérayé. Atóbi jù, mo sọ wípé o ṣé o. Alágbára, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Ìjìnlẹ̀ ìfẹ́, mo sọ wípé o ṣé. Àánú ńlá àti oore ọ̀fẹ́ leléyìí èyí tí mo rí gbà lọ́dọ̀ rẹ ní ojoojúmọ́. Mo sọ wípé o ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìṣíniníyè èyí tó ń ṣí mi níyè lójoojúmọ́ láti máa tayọ ní gbogbo ìgbà, fún ìṣíniníyè tó ń ṣí mi níyè lójoojúmọ́ láti lè máa mọ ìfẹ́ àti òtítọ́ rẹ ní ojoojúmọ́, àti láti lè máa gbé nínú ìfẹ́ rẹ pẹ̀lú. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, mo gbórúkọ rẹ ga. Ayérayé Bàbá, mo gbórúkọ rẹ ga.
Ọwọ́ Ọlọ́run àwọn ọlọ́run, mo gbórúkọ rẹ ga. Èyí fún ìsinmi níyè èyí tí wọ́n sinmi níyè ní ojoojúmọ́, èyí fún ìsinmi níyè tí wọ́n sinmi níyè lóòrèdóòrè, èyí fún ìsinmi tí wọ́n sinmi níyè láti mọ jẹ́ alágbára nínú rẹ, láti mọ mọ ìfẹ́, láti mọ gbé nínú ìfẹ́ rẹ, láti mọ jẹ́ òtítọ́, láti mọ gbé nínú òtítọ́ rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá ayé rẹ, mo sọ wípé o ṣé o. Ògo ní forúkọ rẹ, Ẹlẹ́dàá ayé rẹ, mo sọ wípé o ṣé o. Ògo ní forúkọ rẹ, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, mo sọ wípé ṣé. Mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Mo sọ wípé ṣé, Bàbá, mo sọ wípé ṣé, Ọmọ, mo sọ wípé ṣé, Ẹ̀mí Mímọ́. Atóbi gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, mo sọ wípé kábíyèsí Ọlọ́run ayérayé, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún àkọ́tún agbára tí wọ́n ń gbé wọ̀ mí lójoojúmọ́ láti má lè bọ́ sínú páńpẹ́ àti ẹ̀tẹ́ àrékérekè Sátánì, fún àkọ́tún agbára tí wọ́n ń gbé wọ̀ mí lójoojúmọ́ láti máa jẹ́ alágbára nínú rẹ̀ àti aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nínú rẹ̀, ètí Sátánì àtijọba òkùnkùn wọn kì yóò lè borí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yọ orúkọ, mo sọ wípé o ṣé fún àkọ́tún agbára yẹn èyí tí wọ́n ń gbé wọ̀ mí lójoojúmọ́ láti má lè bọ́ sínú páńpẹ́ àti àrékérekè Sátánì àtijọba òkùnkùn àti àwọn ẹni ibi wá gbogbo, fún àkọ́tún agbára tí wọ́n ń gbé wọ̀ mí lójoojúmọ́ yẹn láti má jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nínú rẹ̀, ní orúkọ Jésù Kristi. Olúwa, mo sọ wípé o ṣé. Bàbá, mo sọ wípé o ṣé. Ayé, mo sọ wípé o ṣé. Èyí fún àkọ́tún agbára tí wọ́n ń gbé wọ̀ mí, èyí tí èfi ń tọ́ fi sọ mi dá lágbára tó jẹ́ lágbára nínú rẹ̀, láti mọ tàbí láti mọ lékè, láti mọ borí gbogbo tí ń jẹ́ ogun ìwé àṣepà àti ibi wá nígbà gbogbo. Olúwa, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Atóbi mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo yẹn padà sọ̀rọ̀, mo sọ wípé o ṣé. Ọlọ́run ògo, gbogbo orúkọ rẹ ga. Ètò pé ìwọ ń kún, ìwọ ń kún mi, ìwọ ń sọ mí dá, ìwọ ń kún mi fún agbára rẹ ní ọ̀tun lójoojúmọ́, ìwọ ń sọ mí dá lágbára nínú rẹ ní ọ̀tun lójoojúmọ́, láti mọ lékè sáré gbogbo gbà, láti mọ mú kí gbogbo ògo yẹn kó máa jẹ́ tìrẹ, láti má jẹ́ kẹ́nikẹ́ni kó lè ní ìpín nínú ògo rẹ àti nínú ìyìn rẹ lórí ayé mi, lórí gbogbo iṣẹ́ tèmi. O ṣé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. O ṣé, Ọlọ́run àtóbi jùlọ. Mo sọ wípé ògo ní forúkọ rẹ. O ṣé, ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, mo béèrè fún ìdáríjì. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, sọ mi di mímọ́. Àdúrà rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún wa, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, Bàbá, sọ mi di mímọ́. Àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, á sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún o, Ọlọ́run àánú o. Oore ọ̀fẹ́ ni mo béèrè fún o, Ọlọ́run oore ọ̀fẹ́, ní orúkọ Jésù Kristi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe àṣedédé mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Tí gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi ya, dáríjì mi, sọ mi di mímọ́. Dáríjì mi, Olúwa, sọ mi di mímọ́. Dáríjì mi, Olúwa, ó yá sọ mi di mímọ́. Nípa àánú àti oore ọ̀fẹ́, dáríjì mi, ó yá sọ mi di mímọ́ sẹ́. Ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́ nípa àánú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, gbogbo àkọsílẹ̀ kákọsílẹ̀ ibi tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù á fi pa wọ́n rẹ́. Gbogbo àkọsílẹ̀ kákọsílẹ̀ ibi tá a kọ, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ nípa fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mọ́, kó sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, gbogbo tí ṣe àkọsílẹ̀ kákọsílẹ̀ yòówù tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì á fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì á fi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì á fi pa gbogbo wọn rẹ́. Ayérayé Bàbá, àìnínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́. Ó yá fi sọ mi di mímọ́. Ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún ọ, ó yá fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àti búburú mi rẹ́. Ó yá dá mi láre ní gbogbo ọ̀nà. Àìníwájú ẹnikẹ́ni yóò kó wù kó lè jẹ àìní gbogbo ọ̀nà, dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún ọ, ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún ọ, ó yá fi dá mi Láre. Ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún ọ, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà àní níbi gbogbo níwájú ẹnikẹ́ni ó kọjá ìfẹ́ Jésù Kristi dá mi láre. Ó yá sọ mi di mímọ́, ó yá wẹ̀ mí mọ́, Olúwa sọ mi di mímọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ̀ mí mọ́, Olúwa sọ mi di mímọ́, ó yá dá mi láre. Gbogbo àkọsílẹ̀ kákọsílẹ̀ lè yé òkú ta kọ nípa mi bí ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá fi pa wọ́n rẹ́ pọ́pátá. Ẹ̀jẹ̀ Jésù ó yá tún fi pa wọ́n rẹ́ pọ́pátá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa jẹ́ alágbára nínú rẹ̀ láti máa ba gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ ègún jẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, gbé wọ̀ mí lódìdí. Sọ mi di alágbára tó jẹ́ alágbára nínú rẹ̀, àì láti máa ba gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ àwọn ibi jẹ́, láti máa ba gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ibi jẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ayé kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ayé kún mi fún agbára rẹ, ayé kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Àì láti máa ba gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú ránṣẹ́, láti máa ba gbogbo tí ń ṣe iṣẹ́ ọ̀tá àti òkùnkùn àti agbára, láti máa rú wọn rú pátá. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ, àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń tẹrí gbogbo àwọn alágbára ba. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí, èyí tí ń tẹrí gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára ba, tí ń tẹrí gbogbo tí ń jẹ́ ègún àti èpè, tí ń tẹrí wọn ba. Olúwa gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí o. Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí, láti máa tẹrí gbogbo àwọn alágbára àtàwọn tí wọ́n pera ní ègún, èpè àti májẹ̀mú, láti máa tẹrí wọn ba. Iná ẹ̀mí mímọ́ àti agbára ti tẹrí gbogbo àwọn tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti gbogbo àwọn agbógun àti agbára wọn ba. Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Ọlọ́run ayérayé, gbé wọ̀ mí. Àì láti máa tẹrí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti àwọn agbógun láti máa tẹrí wọn ba. Àì láti máa tẹ̀ wọ́n lórí ba. Àì láti gbogbo àwọn, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọ̀yá iná ẹ̀mí àti agbára rẹ gbé wọ̀ mí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé mi yóò fi máa jèrè ọkàn àwọn mìíràn, tí yóò fi máa mú kí ayé àwọn ọkàn àwọn mìíràn kó máa gbọgbẹ́ láti yí padà kó ní ìwà búburú wọn, àní láti wá sójú ọ̀nà wọn Ọlọ́run alààyè, láti máa gbé nínú ìfẹ́ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ọlọ́run àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìgbé ayé mi àyè yóò fi máa jèrè ọkàn àwọn mìíràn, yóò fi mú ká ayé àwọn mìíràn, ọkàn mìíràn kà ní kó máa gbọgbẹ́, àní láti yí padà sí ìwọ Ọlọ́run alààyè, láti máa gbé nínú ìfẹ́ rẹ, láti máa rìn nínú àṣẹ rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, àyà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, láti Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. Èyí tí àgbé ayé mi fi lè mú kọ́kọ́ àwọn mìíràn kó máa gbọgbẹ́, àní láti yí padà sí ìwọ Ọlọ́run alààyè, láti máa gbé nínú ìfẹ́ àti àṣẹ rẹ. Olúwa Ọlọ́run àmọ́, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá kún mi fún agbára rẹ, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́, Bàbá kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń run gbogbo tí ń ṣiṣẹ́ èṣù, iṣẹ́ ọ̀tá run, èyí tí ń dá ibi padà sórí oníbi, èyí tí ń ba iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn jẹ́. Agbára yìí ló ṣiṣẹ́ nínú ayé àwọn ọmọ ẹ̀yìn 12 nígbà tí wọ́n sọ̀rọ̀ sí wọn, tí wọ́n fi wọ́n ṣẹ̀fẹ̀ wípé kí ọlọ́mọ mutí yó. Ètò ọ̀tá òun ni wípé láti mú wọn ṣìṣe, láti mú wọn kùnà àti láti mú wọn hùwà búburú.
Èyí tí ó sọ wọn jẹ ní táwọn yóò máa lẹ̀ lóko. Ṣùgbọ́n nítorí pé agbára wà nínú ayé wọn, ó ba iṣẹ́ èṣù àti iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn jẹ́. Wọn kò dá wọn lóhùn pa ìpè, wọn kò ṣiṣẹ́ bẹ́ẹ̀ pé wọ́n sọ̀rọ̀ sí wọn. Dípò bẹ́ẹ̀, wọ́n tún bẹ́ẹ̀ sọ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ fún wọn nínú ìfẹ́, nínú ayọ̀. So káwọ́ méjèèjì sókè. Ayé rẹ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń ba, tí gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn fi mọ́ bàjẹ́ lórí ayé mi, nínú ìrìnàjò ayé mi, gbogbo tí ń ṣe tèmi lọ́nà yòówù kó wù kí wọ́n lè gbà yọ. Èyí tí mi sì mọ gbé nínú ìgbé ìfẹ́, nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Ayé rẹ, bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo tí ba gbogbo iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn jẹ́, èyí tí ba gbogbo iṣẹ́ níbi àwọn ìka ènìyàn jẹ́, èyí tí èmi fi mọ jẹ́ alágbára nínú rẹ, èyí tí èmi fi mọ ṣe gbogbo nínú rẹ, àìní orúkọ Jésù. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ o, Olúwa kún mi fún agbára rẹ. Ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni agbé wọ̀ mí lójijì. Èyí tí ń pa gbogbo iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá jẹ́, èyí tí ń gbogbo iṣẹ́ òkùnkùn ràn, èyí tí túmọ̀ fi máa ṣe gbogbo nínú ìfẹ́, nínú òtítọ́, nínú àrèrè, nínú àmì mọ́ àyìn láti mọ ojú ọkọ̀ àwọn èèyàn tó máa gbogbo ara rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ o, Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí àti agbára rẹ agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè agbé wọ̀ mí lójijì. Olúwa sọ mí di agbára nínú rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa ṣe òtítọ́ àti òdodo rẹ̀, èyí tí yóò mú kí àwọn ènìyàn kí wọ́n máa jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wọn, èyí tí èmi fi lè máa rìn nínú òtítọ́ àti òdodo rẹ̀, nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, èyí tí yóò mú kí ìgbé ayé àwọn ènìyàn kó máa gba ìyípadà rere, kó sì máa fọ̀ nínú ògo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ọ̀gá ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi lè máa sọ òtítọ́ àti òdodo rẹ̀, èyí tí mo sì máa rìn nínú ìfẹ́ àti òdodo rẹ̀, èyí tí yóò mú kí ayé àwọn ènìyàn, àwọn mìíràn, àní kó máa gba òtítọ́, kó máa gba ìyípadà rere, àní kó máa jẹ́wọ́ Jésù Kristi lóluwa àti olùgbàlà wọn, èyí tí yóò mú kí ayé àwọn mìíràn, àní kó máa kún fún ìmọ́lẹ̀ àti òtítọ́ àti ìgbàlà rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ o, Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Ayérayé bàbá, ní orúkọ Jésù, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ ṣe, Olúwa kún mi fún agbára rẹ. Èyí tí mo fi máa gbé nínú òtítọ́, èyí tí mo fi máa gbé nínú òtítọ́, èyí tí mo fi máa sọ òtítọ́ jáde, àìnínú ìfẹ́, nínú ìrẹ̀lẹ̀, nínú àmì mọ́, èyí tí ayé àwọn mìíràn fi máa gba ìyípadà rere, èyí tí àwọn yóò fi máa jẹ́wọ́ Jésù Kristi, èyí tí àwọn yóò fi máa wá nínú dídùn àyà tó ní láti máa wá sínú ìmọ́lẹ̀ rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ. Ayé ẹ̀mí mímọ́ àtagbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àtagbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ, èyí tí èmi ò fi ní dẹni ìtanù ní ìkẹyìn, ìyẹn tí èmi ò fi lè dé ìjọba ọ̀run, èyí tí èmi ò fi lè ṣàṣeyọrí ayọ̀ dé ìjọba ọ̀run. Nítorí pé kí ni gbogbo yòówù kó wù ká ṣe láyé yìí, kó jẹ́ ajèrè ọkàn jùlọ, kó jẹ́ pé nínú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ìjèrè ọkàn láyé yìí, ìwọ ni number one tó jèrè ọkàn jùlọ. Ṣùgbọ́n tí ìwọ gangan ayé rẹ ò bá jèrè, kò sí tàbí ṣùgbọ́n o ti lùsì ìjọba Ọlọ́run. Èyí tó túmọ̀ sí wípé ó di apèrò sọ́kọ̀ ṣùgbọ́n tí kì í bọ́kọ̀ lọ, tí kò yẹ kó rí bẹ́ẹ̀. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ìjọba ọ̀run, ìfẹ́ jẹ́ ní ìtanù. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rẹ̀, tí mo fi ń dẹni ìtanù ní ìkẹyìn, èyí tí èmi fi lè wà lára àwọn tí yóò máa kọrin ògo ìyìn sí ìwọ Ọlọ́run alààyè ní ìkẹyìn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ láti lè ṣàṣeyọrí ayọ̀ délé. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ tẹ̀lé Ọlọ́run ayérayé gbé wọ̀ mí lójijì. Ìyá ṣe ṣàṣeyọrí ayọ̀ dé ìjọba Ọlọ́run, èyí tó rí pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àríkéyò délé sinmi ní pàtàkì o, ìjọba ọ̀run ní kókó. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere àìní ìkẹyìn, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo ìlàkàkà mi àìnínú ayé kò fi ní sọ́ọ̀dì, kò fi ní já sásán àìnígbà tó bá jíjọ́ ìkẹyìn. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, ẹ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ, àìní ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè ṣàṣeyọrí ayọ̀, èyí tí mo fi lè ṣàṣeyege àìnínú rẹ̀ àjọ ayé mi àìdédé ìjọba Ọlọ́run. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èmi ò fẹ́ jẹ́ ní ìtanu ní ìkẹyìn, bàbá, àìní mi ò fẹ́ jẹ́ ní ègbé ní ìkẹyìn iṣẹ́. Èmi ò fẹ́ gbọ́ kó lọ́dọ̀ mi oníṣẹ̀ṣe mi ọ̀mọ́ rí o. Ọlọ́run tí mo ṣe ké, ọ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi lè ṣàṣeyọrí ayọ̀ àìní gbogbo ìrìn àjò ayé mi dé ìjọba Ọlọ́run. Ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, èyí tí mo fi lè ṣe rere, èyí tí mo fi lè tayọ ní àìní gbogbo ìrìn àjò ayé mi sí dé ìjọba Ọlọ́run, èyí tí mo fi lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere ní ìkẹyìn ṣe, èyí tí mo fi lè délé sinmi ní ìkẹyìn, èyí tí èmi fi lè wà lára àwọn tí mo kọ́ ògo rìn sí Ọlọ́run ní ìkẹyìn. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ, ní kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ o. Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Ayé ẹ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ohun gbogbo tí ọkàn mi fẹ́ fi lè mọ́ tó mi lọ́wọ́. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìtọ́ jẹ́ pé ohun gbogbo tí ọkàn mi fẹ́ ní rere yóò fi lè mọ́ tó mi lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì la wà yìí o. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú kí gbogbo tí gbogbo ìran rere mi fi mọ́ wá sí ìmúṣẹ, èyí tí mi fi lè mọ́ ṣàṣeyọrí àṣeyọrí ayọ̀ ohun rere gbogbo èyí tí mo bá dáwọ́lé. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀rẹ̀ fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi lè mọ ní àṣírí ayọ̀ ohun rere gbogbo àìnígbà gbogbo nínú àjọ ayé mi. Iná Ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ fẹ́ gbé wọ̀ mí lójijì, èyí tí gbogbo ìdáwọ́lé mi àyè ò fi lè mọ yọrí sí rere. Bàbá, iná Ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, èyí tí ohun gbogbo tí ọkàn mi ń gbògbẹ fún rere àyè ò fi mọ tó mi lọ́wọ́ láì múnira àti wàhálà kankan dání. Ọlọ́run ọ̀gá ògo, iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. Olúwa, kí gbogbo tí ọkàn mi ń gbògbẹ fún rere àkọ́bẹ̀ sí tó mi lọ́wọ́ láì múnira àti wàhálà kankan dání. Àní kí gbogbo rere mi gbogbo àní kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láì múnira kankan dání. Àní kí gbogbo ìdáwọ́lé mi àní nínú rere ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí yọrí sí mi nípa agbára sí láì múnira kankan dání. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ agbé wọ̀ mí lójijì sẹ́ ní orúkọ Jésù. Ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ayé kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àti òsì kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Sọ mi dára agbára tó ṣe nínú ẹ̀mí orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ayérayé ṣe ọ̀nà mi ní rere. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, Ọlọ́run ayérayé ṣe ọ̀nà mi ní rere. Láti bí gbogbo wa kí á bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe rere wá fún mi, kí bẹ̀rẹ̀ sí ní tayọ ní rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé o, nípa àṣẹ àtagbára rẹ ní lọ́jọ́ ní fi mọ́. Èyí mo ṣe ké o tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ẹ̀yà àní jẹ́ kí gbogbo tí ń ṣe rere ẹ̀yà kọ́bẹ̀ tí wà mí rí. Ṣé ọ̀nà mi ní rere ní gbogbo ìrìn àjò ọjọ́ tuntun ni? Ṣé ọ̀nà mi ní rere ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí? Gbogbo tó fi jẹ́ Ọlọ́run bàbá ti bẹ̀rẹ̀ àfi ṣe tèmi ní àṣepé, ẹ̀yà fi ṣe gbogbo ṣe tèmi ní rere, ẹ̀yà fi ṣe gbogbo ṣe tèmi ní àṣepé, ẹ̀yà fi ṣe gbogbo ṣe tèmi ní rere. Bàbá àìnínú bí ọjọ́ ìṣe mọ́, yá sí gbogbo ìrìn àjò mi ní rere ṣe nípa agbára àti àṣẹ, yá sí gbogbo ìrìn àjò mi ní rere. Eré ayọ̀ gbogbo ya kọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Gbogbo tí ń jẹ́ ìyá kọ́ bẹ̀rẹ̀ sí kó wọn tọ̀ mí wá. Àní gbogbo tí ń jẹ́ eré ayọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àní orúkọ tó yà gbogbo tí ń jẹ́ eré ayọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá nípa agbára àti àṣẹ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí lọ́jọ́ ní ṣe mọ́, ọ̀yá ẹ̀rọ ẹ̀ tí ń pè gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ayé mi bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Mo gbà padà. Gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè, Mo sọ̀rọ̀ àṣejáde láti inú májẹ̀mú àti agbára Ọlọ́run alààyè wá wípé gbogbo tí ṣe eré ayé mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti ìpè mi, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Mo gbá gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi. Ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Gbogbo tí ṣe eré ayé mi o, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti ìpè mi, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ìpín mi àti ire mi àti ayọ̀ mi, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àní mo gbá gbogbo ẹ̀ padà nípa agbára àti àṣẹ Ọlọ́run, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Mo gbá gbogbo ẹ̀ padà nípa oore ọ̀fẹ́ àti àánú, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àní gbogbo ilé ọjọ́ ìṣe nípa agbára àti àṣẹ Ọlọ́run, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ire, gbogbo tí ń ṣe ìpín mi, àní mo gbà padà ní orúkọ Jésù àfi tó mi lọ́wọ́. Mo gba ògo mi àti ìpín mi padà ní orúkọ Jésù Kristi. Mo gba ògo mi àti ìpín mi padà ní orúkọ Jésù Kristi. Àìláì mú dàkẹ́, mo gbà padà, ẹ̀yà tèmi ní orúkọ Jésù, ẹ̀yà bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ẹ̀yà bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ padà, ẹ̀yà bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ padà ní orúkọ Jésù, ẹ̀yà bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tó yọ tuntun, ọ̀yá, ògo ayé mi bẹ̀rẹ̀ sí yọ tuntun. Ògo ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ tuntun. Ògo ayé mi bẹ̀rẹ̀ sí gbinlẹ̀ sí ní ọ̀tun. Ògo ayé mi, ẹ̀yà, bẹ̀rẹ̀ sí fi mí hàn níbi gíga ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ ní ìlọ́po mẹ́wàá. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àbí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tó yọ tuntun pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ògo ayé mi o, ní orúkọ Jésù Kristi, pẹ̀lú agbára àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè, ó yá bẹ̀rẹ̀ sí yọ tuntun, ó yá bẹ̀rẹ̀ sí fọhùn tuntun, bẹ̀rẹ̀ sí tàn ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, bẹ̀rẹ̀ sí farahàn ní ọ̀tun àtẹ̀yìnwá lọ. Àìníbi gíga, ó yá bẹ̀rẹ̀ sí fọhùn fún mi ní ọ̀tun. Àníwọ̀ ògo ayé mi, gbọ́ àní ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi ní orúkọ Jésù Kristi. Ó yá bẹ̀rẹ̀ sí yọ tuntun, àní bẹ̀rẹ̀ sí fọhùn tuntun, bẹ̀rẹ̀ sí farahàn fún mi níbi gíga ní ọ̀tun. Ó yá bẹ̀rẹ̀ sí fàbúyọ ní ọ̀tun, àní ju àwọn ọjọ́ yòókù lọ, àwọn oṣù, àwọn oṣù, àwọn ọdún yòókù lọ ní ìlọ́po mẹ́wàá ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi á bẹ̀rẹ̀ sí yọ tuntun, ògo ayé bẹ̀rẹ̀ sí fọhùn tuntun, ògo ayé mi bẹ̀rẹ̀ sí farahàn ní ọ̀tun tẹ̀síwá lọ, ògo ayé bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ọ̀tun tẹ̀síwá lọ. Àní ìlọ́po mẹ́wàá ju àwọn ọjọ́, àwọn ọ̀sẹ̀, àwọn oṣù, àwọn ọdún tó ti kọjá lọ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Mo parí àṣẹ, ògo ayé bẹ̀rẹ̀ sí yọ tuntun sẹ́ ní orúkọ Jésù. Ó yá bẹ̀rẹ̀ sí yọ tuntun. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti sọ mi di ní, láti sọ mi di gbígbòòrò fún rere. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí lára, tẹ́ fi tọ̀ mí wá àbí tí fi tọ̀ yín lọ, ọ̀yá, láti àkókò yìí lọ, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, kẹ́ sì bẹ̀rẹ̀ sí ṣàyọ̀mí fún mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti Síónì wá, àní fún ìrànlọ́wọ́ mi, fún sísọ mi di, láti sọ mi di nílà, láti sọ mi di gbígbòòrò fún rere, láti sọ mi di ògo ńlá tí ò ṣe dáwọ́ bò, tí ò ṣe gbé pamọ́, láti sọ mi di ẹni òkè tí ò lè mú wálẹ̀ mọ́, láti sọ mi di ògo ńlá tí ẹnìkan lè dojú kọ, àní láti mú gbogbo rẹ̀ láti mú ṣe, láti mú mi ṣàṣeyọrí rere ní orúkọ Jésù Kristi ni mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní tí ẹ fi tọ̀ mí àbí tí fi tọ̀ mí láti padà ara wa, ya kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí ẹ fi tọ̀ mí àbí tí fi tọ̀ mí láti padà ara wa, ya kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, èyí tó pé ayé yìí ti bọ́ kò nínú bó ti ń ṣe ìdí àti ogun. Àní ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀, èyí tẹ́ fi tọ̀ mí láti fi tọ̀ yín lọ, láti fi padà ara wa, ya kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láti mọ dìde ìrànlọ́wọ́ fún mi, àní láti mọ mi ṣàṣeyọrí rere, láti mú gbogbo rere bá sì mú ṣẹ. Ẹ̀yà, àní orúkọ Jésù Kristi, àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní kẹ́ bẹ̀rẹ̀ sí ṣàyọ̀mí fún mi. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní kẹ́ bẹ̀rẹ̀ sí ṣàyọ̀mí fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ọ̀tá àṣeyọrí ohun rere, gbogbo ẹ̀yin ọ̀tá ògo, gbogbo ẹ̀yin ọ̀tá ohun rere, nítorí pé a ti kọ́ pé bínú rẹ̀ ṣe dùn sí re, bẹ́ẹ̀ náà ni kí ire kó jìnnà sí, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ọ̀yá, ẹ ṣòfò dànù. Àwọn tí wọ́n dìtẹ̀ sí Méṣákì Abẹ́dínígò lọ́jọ́ kìíní àná láti jù wọ́n sínú iná, òru náà lọ pa wọ́n run àti àwọn àti gbogbo agbára wọn. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo àti ìṣe rere gbogbo nínú ayé mi, mo ní àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ run dànù láì kú síbi kankan, nítorí pé àánú kákò lórí ayé yín. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní gbogbo tí ń jẹ́ ọ̀tá ògo, ọ̀tá ìṣerere, ọ̀tá ìgbéga, ọ̀tá àṣeyọrí ayọ̀ mi, ọ̀tá ìbùkún mi, gbogbo ohun tá a pè ní ọ̀tá ní àkókò, ní orúkọ Jésù Kristi, bọ̀wọ́ ní májẹ̀mú àtagbára lọ ní orúkọ Jésù, àánú rẹ̀ kó kákò lórí ayé wọn, ẹnì kọ̀ọ̀kan kí wọ́n ṣègbé. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọ̀tá ìṣerere, gbogbo ẹ̀yin ọ̀tá àṣeyọrí ayọ̀, gbogbo ẹ̀yin ọ̀tá ògo ayé mi, ètò ìpàṣẹ ti kọ́ pé bí inú yóò ṣe dùn sí ire, bẹ́ẹ̀ ni kí ire kó jìnnà sí yín, nítorí pé àwọn tí wọ́n ń dìtẹ̀ sí Méṣákì àti Abẹ́dínígò láti jù wọ́n sínú lọ́jọ́ kìíní àná, òru ńlá kọ́ wípé wọ́n pa wọ́n run.
Ọ̀yá àti ẹ̀yà tí gbogbo ẹ̀yà ẹ̀rùn dànù, àìní orúkọ Jésù ẹ̀rùn dànù, àìní orúkọ Jésù ẹ̀rùn dànù. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo ayé mi, ọ̀tá ìṣeré ayé mi, ẹ̀yin ọ̀tá àìní àṣeyọrí ayé mi, ẹ̀yin ọ̀tá ìgbéga mi, ní orúkọ Jésù Kristi, mo ti ṣe àti àtagbára ẹ ṣòfò dànù, àní ẹ̀rùn dànù, ẹ ṣòfò dànù, ẹ̀rùn dànù. Ètò àti kọ́ni pàṣẹ kẹ́nikẹ́ni mọ̀ sí yọ̀mí lẹ́nu mọ́ àti dábìlẹ̀ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá ẹ̀rùn dànù gbogbo agbára ayé ẹ̀yin ọ̀tá ògo àti ọ̀tá ìṣeré àti ìgbéga mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayẹyẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbígbọ́ tí wọ́n gbọ́ tèmi, fún dá tí wọ́n dá mi láre, fún àṣegbáyọ̀ tí wọ́n tún ṣe nínú ayé mi. Mo á tún sọ wípé mo gba ògo lọ nígbà gbogbo ju bó ṣe gba ògo lọ. Agbára àti ní ẹ̀mí àtàṣà pọ̀ sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ dára bó ṣe ṣe lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ìyọlá pátápátá ni mo dá padà sọ́dọ̀ rẹ fún gbogbo ògo tí wọ́n ṣe ní ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún gbogbo ìdè tí wọ́n jáde ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún àlàáfíà títóbi rẹ tó ga jù tí òṣèlú tí ó ṣe jíire tí wọ́n mú kọ́ jíjẹ ẹnì kọ̀ọ̀kan wa, fún gbogbo iṣẹ́ ìgbàlà iṣẹ́ àṣepé rẹ nínú ayé wa. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ìyìn ni fún orúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, àgbà ọpá tìyẹn ètò pé ìwọ sọ ẹnì kọ̀ọ̀kan wa di mímọ́ pápátá nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọmọ ṣé o, ayé àgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìjẹ́ lẹ́ẹ̀kan sí láti mọ̀ gba ògo ju bó ṣe gba ògo lọ, láti mọ̀ gba gbogbo yìí bó ṣe gba gbogbo yìí lọ, láti mọ̀ jẹ́ agbára ayé kọ̀ọ̀kan bó ṣe jẹ́ agbára lọ, ìwà aláyọ̀ láti mọ̀ fi ọ bó ṣe fi ọ lọ, ilé mi mímọ́, agbára àṣẹ rẹ, títóbi rẹ, àṣẹ ìjọba rẹ, àní ìwà ìdarí rẹ, ìtọ́ni rẹ lábẹ́rẹ́ fún títọ́ ẹ àwọn ọmọ sọ̀kalẹ̀ láti mọ̀ fi ọ, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tó, láti mọ̀ darí wa, láti mọ̀ jẹ́rìí agbára àti ìwà láyè rẹ, láti mọ̀ ṣiṣẹ́ ìgbàlà, ṣe ìtúsẹ̀ ìjáde ìlú ayé kan ju bó ṣe lọ, láti mọ̀ mọ́ ayé kan tẹ̀síwájú bó ṣe tẹ̀síwájú lọ. Jẹ́ kí gbogbo ògo yìí ó tún mọ̀ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Òṣèlú kó wọ́n ti ṣe bẹ́ẹ̀ òdúgbò àdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ọ̀yẹ́ráyé, fún mi nírànwọ́ rẹ tó ga jùlọ o, kí lérò ká gbogbo ayé pé ìwọ nìkan lọ́lọ́run lọ́lá orúkọ rẹ, àtìlẹ́yìn òtítọ́. Bàbá mi àtọlọ́run mi, bàbá tí kì í dójú tì ní o, fún mi nírànwọ́ rẹ. Ọlọ́run òtítọ́, kí lérò ká gbogbo ayé pé ìwọ ló ní gbogbo ògo lọ́lá orúkọ rẹ. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, títí láwọn ọmọ yìí láwọn gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé wa, ó ṣọ̀nà wa ní rere. Bá a sì ń tẹ̀síwájú nínú àjọ wa, ọ̀yà à ń pọ̀ ní ògo, à ń pọ̀ ní ọlá, à ń pọ̀ ní gbígbọ́ Ọlọ́run alààyè. Gbogbogbò sì jẹ́ ti Ọlọ́run alààyè. Ayé nìkọ̀ọ̀kan wa kò tó mọ ìkorò àti ní àti wà láti àmọ́mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, nítorí pé oore ọ̀fẹ́ ti bọ̀ Ọmọ, Ẹ̀mí Mímọ́ fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlọ́.
Àmín, àmín, àmín.